If I have my way,
I will kill for you, I'm tired.
Mísọ́lá ti sọ lójú mi rí pé òun máa fọkọ òun.
Ìwà ọ̀dàlẹ̀ ló wù yín, ọ̀dàlẹ̀ dẹ̀ ni ẹ́, ó kì í ṣe ọ̀rẹ́ gidi.
Mo ní kó má pọkọ ẹ.
Olúwa ẹ̀mí ẹ̀rọ o.
Will you shut up?
Mo bẹ̀rù yín o, ẹni tó ń sá fún gbà ní. Ẹ lórí pé yóò dé ṣe nǹkan kékeré, ẹ̀dẹ̀ mẹ́mi ẹ̀ lọ.
Bóyá ń fún lẹ́sẹ̀ ló ń fọ́rí ẹ̀ mọ́ gírí ló ń gbàǹgbàkúgbà.
A ti settle ẹ̀.
Pẹ̀lẹ́ ẹ̀yin Abú ebẹ̀.
Ẹ burú o, ẹ dẹ̀ fìyà jẹ títí títí tí.
Mo ti ní kó máa ṣọ́, kó máa monitor ẹ̀. Ibi tó bá ti rí ìyá ìlàsán tó ti lọ gbé mú, ó máa gún, ó máa ṣe máyàmáyà ni.
Don't tell me.
You shut up and listen to me.
Listen to who? Who are you?
Mo ti advice and I will advise her again that you.
Tírú ẹ bá tún ṣẹlẹ̀, if it happens again, you will regret ever taking a wife from this house.